Ta ló dàbí rẹ, Olúwa? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ o, Olúwa o. Ta ló dàbí rẹ, Ọlọ́run o? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ o, Olúwa o. Ta ló dàbí rẹ, Ọlọ́run wa? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, kò mọ̀ sẹ́ni bí rẹ o, Olúwa. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, kò má sẹ́ni bí rẹ o, Olúwa Jèhófà. Àìrímóyàmú àkàbà, àìrímóṣíbù kàbà. Ògo ni fún orúkọ mímọ́ yín, Ọlọ́run wa. Ògo ni fún orúkọ mímọ́ yín, Ọlọ́run wa. Ògo ni fún orúkọ mímọ́ yín, Ọlọ́run wa. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ògo ni fún orúkọ rẹ̀. Ìwọ làwa ó máa yìn, tá a máa dúpẹ́, tá a máa gbéga ní gbogbo ọjọ́ ayé wa. Ní orúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo wa, dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, ọmọdé àti àgbà. A kí wa níbikíbi tí a wà tí a ti ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé lórúkọ Jésù. Bí ẹ ti ń gbọ́rọ̀ yìí, tẹ́ sì máa gbọ́ lórúkọ Jésù, ọ̀tá ò ní lè ṣàṣeyọrí lórí yín. Ọ̀tá èṣù àti ogun rẹ̀, wọn ó pasán, wọn ó pòfo, wọn ó pàdánù lórí ayé yín ni. Iṣẹ́ tọ́ta sọ pé òun ti ṣe parí tàbí èyí tó ń ṣe lọ́wọ́ lórí ayé yín, tó bá ti ṣeé ṣe fún yín láti máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi lórúkọ Jésù, kíṣẹ́ náà ó dasán, kíṣẹ́ náà ó bàjẹ́, kíṣẹ́ náà ó parẹ́, ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀. Àyípadà ńlá rere kó dé bá ayé yín. Èrò rere Ọlọ́run lórí ayé yín kó wá sí ìmúṣẹ. Ìmọ̀ òkun lórí yín kó parẹ́. Agbára tó kùnkùn ń lò lórí yín kó dòkú. Mo dúpẹ́ pé ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa, àmín. Ní àárọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa là ń rí nínú ìwé Gàláátì orí 4, ẹsẹ̀ 4 sí 7, tí ó kà báyìí wípé, ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin tí a bí lábẹ́ òfin, láti ra àwọn tí ń bẹ lábẹ́ òfin padà, kí àwa kí ó lè gba ìsọdọmọ. Àti nítorí tí ẹ̀yin ń ṣe ọmọ, Ọlọ́run sì ti rán ẹ̀mí ọmọ rẹ̀ sí wa sínú ọkàn yín, tí ń ké pé, Ábà, Bàbá. Nítorí náà, ìwọ kì í ṣe ẹrú mọ́ bí kò ṣe ọmọ, àti bí ìwọ bá ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àrólé Ọlọ́run nípasẹ̀ Kristi. Àmín. Ògo ńlá ni fún Ọlọ́run wa. Níbí báyìí, kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀, ó ní èrèdí ìwàsáyé Jésù Kristi. Èrèdí ìwàsáyé Jésù Kristi. A ó rí Ọlọ́run ti ń ṣe ìlérí látìgbà téèyàn ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, téèyàn ti ṣubú sínú ẹ̀ṣẹ̀ tí akitiyan ipá èèyàn, agbára èèyàn ò sì gbàyàn. Lọ́lọ́run ti ṣe ìlérí láti gbànìyàn, láti yọ̀yàn, láti tìkára rẹ̀ wá sáyé láti wá gbani. Níbí báyìí la ti à ń sọ fún wa wípé nígbà tí àkókò ìmúṣẹ ìlérí náà dé, Ọlọ́run mú kí a bí Jésù sínú ayé. Ó mú ká bí Jésù sínú ayé láti pa iṣẹ́ èṣù, àwọn iṣẹ́ tó èṣù ti ṣe nípa tiwa run. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta kí ó bá lè yé wa dáadáa. Ní abala àkọ́kọ́ ní ọ̀nà tí Ọlọ́run gbà mú ìlérí ìwàsáyé Kristi ṣẹ. Abala ìkejì, ó ní ohun tí ìwàsáyé Kristi ṣe fún àwa tó bá gbà á, àwa tó gbà á. Abala ìkẹta ní ọ̀pọ̀ àǹfààní tó wà fáwọn tó bá gba Kristi sínú ayé wọn. Ní abala àkọ́kọ́, ọ̀nà tí Ọlọ́run gbà mú ìlérí ìwàsáyé Kristi ṣẹ. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, nínú ìfẹ́ lọ́lọ́run dá yàn. Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn gidi gan. Ó ní kéṣe ẹ̀ lèèyàn tọ́lọ́run fi ń bẹ̀wò tó fi ń ṣèrántí rẹ̀. Kí léèyàn tọ́lọ́run fi ń ṣe kàkàkìkì lórí rẹ̀. Àdá táwọn áńgẹ́lì, àdá táwọn ogun ọ̀run. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run ká sá, ó sá kàn sáṣì ẹ̀ fẹ́ràn wa sá.
Ó fẹ́ wa nípa bó ti dá wa ó hàn. Nígbà tá a tún ṣubú sínú ẹ̀ṣẹ̀ tí ò sì retí àti là, Ọlọ́run ó tún sọ̀nà àbáyọ. Ara ẹ̀ leléyìí, Ọlọ́run ṣèlérí láti wá sáyé nípasẹ̀ Kristi, láti wá gbà wá. Nígbà tí àkókò àti mú ìlérí náà ṣẹ dé, Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán áńgẹ́lì láti bá obìnrin kan tí a pè ní Màríà sọ̀rọ̀. Áńgẹ́lì yẹn sì bá sọ̀rọ̀ pé ìwọ ó lóyún, ó sì bí ọmọ kan. Jésù ló porúkọ ẹ̀, nítorí pé òun ni yóò gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ lobìnrin yìí lóyún láì mọ ọkùnrin, láì ní ọwọ́ ọkùnrin nínú, kò tilẹ̀ tí ì mọ ọkùnrin rí rárá. Ó lóyún, kò tí ì sírú ẹ̀ rí. Ó lóyún nípasẹ̀ ẹ̀mí mímọ́. Ọlọ́run bá sọ̀rọ̀, ó ní ẹ̀mí mímọ́ yóò tọ̀ wá, agbára Ọlọ́run ni yóò sì jìbọ̀ ọ́. Ọkùnrin kí ó tọ̀ wá, èèyàn ọkùnrin kọ́ ni yóò sì jìbọ̀ ọ́. Nítorí náà ohun mímọ́ láti inú ẹbí, ọmọ Ọlọ́run la mọ̀ pé. Ọmọ Ọlọ́run ló ń túmọ̀ sí Ọlọ́run ní àwòrán èèyàn, Ọlọ́run tó gbé àgọ́ èèyàn wọ̀ láti wá gbà yàn. Ọ̀nà tí Ọlọ́run gbà mú ìlérí ìwàsáyé rẹ̀ ṣẹ, òun ni mo ń sọ yìí, ni mo ń sọ fún wa nípasẹ̀ obìnrin nìkan. Òun ni ó sọ wípé Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin tá a bí lábẹ́ òfin. Àkókò tá a bí Jésù, ó jẹ́ àkókò òfin náà. Ó jẹ́ àkókò òfin nítorí pé ọni tí ó gbà yàn, ó gbọ́dọ̀ ju èèyàn lọ. Jésù ju èèyàn lọ ní ọ̀nà tí wọ́n gbà lóyún ẹ̀. Ó ju èèyàn lọ ní ọ̀nà tí wọ́n gbà bí. Ó ju èèyàn lọ nínú ẹ̀mí, ní nípa tara. Ó ju èèyàn lọ nínú ìgbé ayé tó gbé. Ó ju èèyàn lọ nínú ikú àti àjíǹde rẹ̀. Ó ju èèyàn lọ nínú ìgòkèrè ọ̀run rẹ̀. Ó ju èèyàn lọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ju èèyàn lọ nínú ìṣe rẹ̀. Ó ju èèyàn lọ nínú àwọn iṣẹ́ agbára tó ń ṣe. Ó ju èèyàn lọ ní gbogbo ọ̀nà torí òun ló dá nìyẹn, ó sì ń fúnni níyè. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ohun tí ìwàsáyé Kristi ṣe fún àwa tó bá gbà. Dádì àti mọ́mì, ìwàsáyé Jésù ló fi ra wá padà kúrò lábẹ́ òfin bọ́ sí abẹ́ oore ọ̀fẹ́. Ìwàsáyé Kristi òun ló fi gba ìsọdọmọ fún wa. Ó ní ọmọ, ó wà ti para ipa ti ara rẹ̀. Ẹni tó bá ti lè gbà á, ìwàsáyé Kristi ní tó ṣe fún wa ni wípé ó ṣílẹ̀kùn àǹfààní láti di ọmọ sí Ọlọ́run fún wa. Ó ṣílẹ̀kùn àǹfààní láti ra ayé wa padà. Ó ṣílẹ̀kùn àǹfààní láti fún wa ní ìyè tẹ̀mí, torí ìyè tẹ̀mí ti kú mọ́ wa nú láti gba ayé Ádámù. Àkàndírẹ̀bẹ̀, àkàndírẹ̀bẹ̀, àkànṣàkìtìyàn ni. Ṣùgbọ́n ní ìwàsáyé Jésù, òun ló mú ayé wa bọ̀ sípò. Ó dá ìyè tẹ̀mí padà sínú ayé wa. Ìwàsáyé Jésù, òun ló sọ wá di, ló mú ìsọdọmọ padà wá sínú ayé wa. Dádì àti mọ́mì, ó mú ìsọdọmọ ńlá, ó mú padà wá sínú ayé wa. Ìwàsáyé Jésù ló mú wa kúrò lẹ́rú ẹ̀ṣẹ̀, ẹrú èṣù, ẹrú àwọn ẹ̀mí òkùnkùn. Ó wá sọ wá di ọmọ Ọlọ́run. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ọ̀pọ̀ lọ́pọ̀ àǹfààní tó wà fáwọn tó bá gba Jésù Kristi. Ẹ gbọ́, ó ní àti nítorí ẹ̀yin ń ṣe ọmọ ní ẹsẹ̀ kẹfà. Ó ní Ọlọ́run sì ti rán ẹ̀mí ọmọ rẹ̀ sínú ọkàn wa. Àǹfààní àkọ́kọ́ yàtọ̀ sí wípé ó ti sọ̀yàn dọmọ. Ẹ̀mí ọmọ rẹ̀, ẹ̀mí mímọ́. Nígbà téèyàn bá ti lè fàyè ẹ̀ fún Jésù, ẹ̀mí Mímọ́ Ọlọ́run yóò wọnú èèyàn. Ní ó yóò rán ẹ̀mí ọmọ rẹ̀ yàtọ̀ sí ẹ̀mí ara èèyàn, yàtọ̀ sí ẹ̀rí ọkàn, yàtọ̀ sí ẹ̀mí àìmọ̀, ẹ̀mí Ọlọ́run gangan. Ẹni tó bá gba Jésù, àǹfààní tí èèyàn máa jẹ ara rẹ̀ ni wípé ẹ̀mí Ọlọ́run yóò wọnú èèyàn. Ẹ̀mí Ọlọ́run yẹn yóò wà máa jẹ́rìí nínú èèyàn wípé ọmọ Ọlọ́run lèèyàn ṣe, àti pé Ọlọ́run jẹ́ bàbá fún wa. Ọlọ́run jẹ́ bàbá fún wa. Àwọn àǹfààní tó pọ̀ ni ó ní. Nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́ bí kò ṣe ọmọ, àti bí ìwọ ti jí ọmọ, ìwọ di àròlé Ọlọ́run nípasẹ̀ Jésù. Àǹfààní mìíràn ni wípé yóò sọ̀yàn di àròlé. Ẹ sì mọ̀ pé àròlé ìní máa ń jogún, ní máa ń ní ipa àti ìpín nínú tí bàbá ẹ̀ bá ní. Nípa bẹ́ẹ̀, àwọn àǹfààní fún ẹni tó bá lè gba Jésù ni wípé yóò ní àǹfààní sí láti wípé Kẹ́mi Ọlọ́run máa gbénú ẹ̀. Yóò ní àǹfààní láti lo agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, orúkọ Ọlọ́run láti fi bésù wí, láti fi ṣe ohunkóhun. Yóò ní àǹfààní sí i, yóò jogún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Ọlọ́run ní. Mo gbàdúrà fún yín ní àárọ̀ yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Oore ọ̀fẹ́ tẹ́ ẹ ti rí gbà lórúkọ Jésù kò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Àǹfààní tí ẹ ti rí nínú Jésù kò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Mo gbàdúrà gẹ́gẹ́ bí a ti sọ fún mi, kí ọwọ́ ńlá Ọlọ́run kó di ayé yín mú. Ọwọ́ Ọlọ́run téèyàn fi ṣubú dànù lórúkọ Jésù kó di ayé yín mú. Gbogbo kìràkìtà òkùnkùn, kìràkìtà èṣù láti dàǹbarú ayé yín Láti gbé yín ṣubú, láti sọ yín di ìdàkudà. Bí ẹ ti ń gbọ́rọ̀ yìí ní orúkọ Jésù, gbogbo kìràkìtà rẹ̀ kó di asán pátápátá lórí yín. Gbogbo kìràkìtà gírígírí ìkọ̀kọ̀ lórí ayé yín ní orúkọ Jésù, mo ní kó di asán. Ìmọ̀ òkùnkùn lórí yín kó bàjẹ́ lórúkọ Jésù. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rí àánú tó tayọ gbà láti àárọ̀ yìí lórúkọ Jésù. Láti òní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá, ilẹ̀kùn àánú kò sí fún ayé yín. Ayé yín ò tún wà lójú kan mọ́ o lórúkọ Jésù. Ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jáde kẹ́ ẹ lọ mọ́ ṣe rere.